Bá gbogbo ọmọ Yorùbá yọ̀ lásìkò láago 11 òru mo sọ̀rọ̀ yìí láti Benin Republic. Ayọ̀ náà pọ̀. Ìdí ayọ̀ náà ni pé ọmọ mi Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti kúrò ní Benin Republic báyìí, ó ti ń wọnú aeroplane bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí láago 11 òru. Ó ti ń lọ sí Germany. Mo bá yín yọ̀, mo bá gbogbo Yorùbá yọ̀, mo bá ọmọdé yọ̀, mo bá àgbà yọ̀, mo bá gbogbo àwọn ọba wa yọ̀, mo bá gbogbo ẹ̀yin ọmọdé ẹ̀, because ìjà yín leléyìí, ẹ̀yin ọmọdé wa. Mo bá yín yọ̀, all our youths. Ẹ ti ṣoríire o, ó kù díẹ̀ ká ní country wa lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Mo ń lọ sùn báyìí, ó dàbọ̀.
Ìgbòho hero wa ni akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Ìgbòho hero wa ni akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ni akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè.